Rashidi, ẹni tẹ́ ẹ fi rólé lóde Ìwó, ó lọ ṣe orí ilẹ̀ nílẹ̀ Lárúbáwá, àwọn ò sì mọ ìdájọ́ tó tọ́ sí. Gbogbo ìjìyà tó bá wá tọ́ sí pé ó ṣorílẹ̀ nílẹ̀ Lárúbáwá, ẹ lọ́ọ́ fi jẹ́ o.
Àṣẹ.
Ẹ gbéra, ẹ pé ẹyẹ ayé, ẹ pé ẹyẹ ọ̀run, ẹ pé ògògò bàbá ẹyẹ, ẹ pé gbogbo àwọn ẹyẹ tí ń jẹ fún jẹjọ, ẹyẹ tó táyé dá tó tẹ́jọ́ dá, gbogbo àwọn àgbààgbà adájọ́ ẹyẹ ìgbàanì, ẹ pè wọ́n lọ sóde Ìwó, ẹ lọ rèé dájọ́ ńbẹ̀ o.
Àṣẹ.
Ẹ lọ rèé dájọ́ fólúwo o. Rashidi ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ẹ jẹ́ kójú rẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí o. Ó tún wá ti ibẹ̀ dé, eré la pè é. Rashidi tá a pè lọ́ba tó ń ró lédè yín, ó ti bẹ̀ sí ní bú yín o. Ó ní kò ní da fún yín, ó ní kò ní da fún yà yín, ó ní kò ní sọ fún yín. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ta ló ń jẹ́ Jàgùnmọ̀lẹ̀? Rashidi ní ta ló ń jẹ́ Jàgùnmọ̀lẹ̀? Ó ní mọ́tò ni ó pa. Rashidi wí o, ó wí bẹ́ẹ̀ fún yín o. Rashidi bú yín o, ó bú Ọ̀rúnmìlà o tẹ́ ẹ bá múlẹ̀ o, ó bú òrìṣà o tẹ́ ẹ fi ṣe irúnmọlẹ̀ rán o. Gbogbo irúnmọlẹ̀ ní Rashidi ti bú oníṣe bíbọ̀ dá òun nìyí. Bí ìyàwó bá jẹ ọba ìlú nìyà kọ́kọ́ ń jẹ. Gbogbo ó bá wọlé mú ọba láàfin, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú ni ó ti kọ́kọ́ ṣòfò dànù. Ṣùgbọ́n ẹni ẹnu mìíràn ó bóyá ó ṣe ṣe kára rẹni jáde lóde Ìwó, wọ́n ṣe sọ́ọ̀rì tàbí kán bá ọba wọn wí, kán ará Ìwó kọjú sí ọba wọn. Ṣùgbọ́n gbàtẹ́nì kankan ò jáde, èní lọ́jọ́ pé o. Àbọ̀ kí n tó lọ sí ilé Olúwo, ẹ jẹ́ kí n sọ bí ìlú ṣe bẹ̀rẹ̀. Kí ló fìyà jẹ ìṣẹ̀ṣe? Kí ló fẹ́ sọ ṣẹ̀ṣẹ̀ dèrò ẹ̀yìn tí gbogbo ayé fi ń rò pé ó kú? Ìṣẹ̀ṣe ò kú rí, kò sì lè kú. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe, iná ìṣẹ̀ṣe ó jó àjò sẹ́yìn ní bí ọdún díẹ̀ sẹ́yìn. Kí ló mú ìṣẹ̀ṣe jó àjò sẹ́yìn? Látìgbà tí ìjọba orílẹ̀-èdè ti bẹ̀rẹ̀, tá ti bẹ̀rẹ̀ ètò ìṣèjọba Nàìjíríà, níná ìṣẹ̀ṣe ti jó àjò sẹ́yìn. Kí wá ló fà á? Àwọn bàbá wa wọn yìí dalẹ̀. Gbogbo tá a bá bá sóde, tá a bá múlẹ̀, àìdalẹ̀ wọn, àìdalẹ̀ wọn. Torí àwọn bàbá gbàgbọ́ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Àìdalẹ̀ níran wa, gbogbo oníṣẹ̀ṣe ayé àkí ń dalẹ̀. Tá a bá ti jọ ṣe àdéhùn pé tá a jọ fi síbẹ̀ ló máa ń wà títí láéláé. Nígbà tí ìṣèjọba òyìnbó dé, wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ wọn ọba aládé. Wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ wọn ọba aládé. Wọn ò fẹ́ kọ́ wọn ọba aládé ó lẹ́nu láyé. Eléyìí ló mú káwọn oníṣẹ̀ṣe bẹ̀rẹ̀ ogun. A bẹ̀rẹ̀ ogun yìí, àwọn baba ńlá wa bẹ̀rẹ̀ ogun yìí kò kéré. Wọ́n bẹ̀rẹ̀ ogun yìí, wọ́n dúró digbín digbín sẹ́yìn gbogbo ọba aládé. Ìgbésẹ̀ ẹ̀ ní kóyan ọba kéré. Adúpẹ́ àwọn baba àríjà náà jà. Ìṣèjọba òde òní kò kóyan ọba aládé kéré o, kò kóyan ọba aládé kéré. Tí ò bá sí pé ọba kankan bá yẹ̀yẹ́ ara rẹ̀ lénìí o, ìṣèjọba ilẹ̀ yìí ọ̀tọ̀ ló fi gbogbo ọba aládé sí. Ìṣèjọba ọba nínú ìlú kò parun. Ọba ń ṣèjọba rẹ̀ lọ nínú ìlú rẹ̀, ọba ń dájọ́, ọba ń ṣèlú. Wọn ò gba àṣẹ kúrò lọ́wọ́ ọba aládé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, bóyá la máa jọba ńlẹ̀ Yorùbá mọ́. Kó má jẹ́ pé kánsẹ́lọ̀ ni wọ́n máa kọ̀ntrólì ìlú bí ọba, kánsẹ́lọ̀ wà á dàbí ọba nínú ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ìlú wà wà lábẹ́ kánsẹ́lọ̀. Ṣùgbọ́n àwọn bàbá wa ò gbà káyé ó sorí kodò. Àwọn bàbá wa wá jagun yìí, wọ́n jagun yìí, àṣeyọrí wá dé bá ọba aládé. Àwọn tó ń ṣèjọba ilẹ̀ yìí, wọ́n máa ń kọyán ọba lọ́tọ̀ ni. Wọ́n á gbé ọkọ̀ fúnba, wọ́n á fọ́ba lówó, wọ́n á dá ọba lọ́lá, wọ́n á sanwó oṣù fọ́ba. Bùkátà ọba láàfin àwọn ni wọ́n ń gbọ́. Bọ́bá bá gba ìpàdé kan, àwọn ni wọ́n ń náwó rẹ̀, lábẹ́ òfin wọn ló wà. Nígbà tó yá, òfin wa ní káwọn ọba aládé kó bẹ̀ sí ní mú ènìyàn náà wá gẹ́gẹ́ bí olóyè wọn. Òfin béèrè fún olóyè lábẹ́ ọba aládé. Àwọn òfin wọ́n béèrè fún olóyè lábẹ́ ọba aládé tí wọ́n ó máa sanwó oṣù fún. Kó máa torí wọ́n mọ̀ pé kì í ṣe ọba nìkan ló dá jàjà, àwọn nǹkan kan ló jà fọba ńgbà náà. Wọ́n wá fẹ́ máa sanwó oṣù fáwọn tó jìjàǹgbara yìí. Wọ́n ní kọ́ wọn ọba máa mú olóyè wá. Ibi táwọn ọba gbé dalẹ̀ ìṣẹ̀ṣe rèé o. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló dalẹ̀ wa. Ọba wa mú Lísà láàfin rẹ̀, àwa mú lọ sọ́dọ̀ ìjọba gẹ́gẹ́ bí olóyè tó important lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Lísà máa wá gba sálárì, kò ní kan àràbà, kò ní kan pinnu, kò ní kan lúwo, kò ní kan wọnú mọ̀lẹ́. Àwa tá à ń dá, tá à ń rú, tá à ń ṣètùtù pé kí ìdàgbàsókè ó lè bá ìlú, àwa ò yẹ lẹ́ni tí ọba fi hàn láwùjọ mọ́. Àtúnbínú a gbà pé olódodo ṣáà ní kú sápò òkà, àti pé iṣẹ́ ọwọ́ wa tó wá jẹ tílé oge Náà tó gé jẹ. Èyí ni mo fẹ́ kẹ́ ẹ kẹ́ títí ìtàn tí mo pa fún yín, mi kì í sọ̀tàn èké o. Mo ti rí ni mo sọ fún yín yẹn. Àwọn ọba ò wá hánà àpèrè àwa àṣẹṣe mọ́. Àwa àṣẹṣe kẹrẹ, àwa hánà gbogbo àpèrè ọba. Gbogbo ọba la hánà, gbogbo ọba la fún lápọ́nlé tó pé, gbogbo ọba la fún lápọ́nlé. Kí la torí ẹ̀ ń gbèjà ọba? Adé orí ọba ni àti àyè tá a fọba sí nínú ìlú. Torí pé adé orí ọba ni ṣẹ̀ṣe, adé orí ọba ni ṣẹ̀ṣe, adé orí ọba ni ṣẹ̀ṣe. Ṣùgbọ́n gbogbo ọba aládé ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni òhán náà ìṣẹ̀ṣe wà. Nígbà tí ìjọba ní kó lọ rèé máa ṣojú wa, ààfin wọn ni wọ́n ti ń mú yàn. Wọ́n á mú Lísà, wọ́n á mú Àró, wọ́n á mú Ọ̀dọ̀fin, wọ́n á mú Balógun, wọ́n á mú wọn lọ sọ́dọ̀ ìjọba pé kó máa wá gbowó oṣù láì nífa tó ń dá fòlù, láì létùtù tó ń ṣe fòlù, láì ní ipa kan pàtàkì ju kó lọ sáàfin kó lọ rèé dájọ́, kó lọ sáàfin kó lọ rèé kí ọba. Ní àwọn tó láǹfààní àti ṣiṣẹ́ oṣù, Lísà lè ṣiṣẹ́ oṣù lábẹ́ ìjọba, Ọ̀dọ̀fin lè ṣiṣẹ́ oṣù, Àró lè ṣiṣẹ́ oṣù. Kò sí òfin tó sọ pé tó bá ti jẹ́ Àró kò gbọdọ̀ ṣiṣẹ́ oṣù o. Oníṣẹ̀ṣe kankan àláǹfààní àti ṣiṣẹ́ oṣù. Iṣẹ́ irúnmọlẹ̀ yìí la láǹfààní àti jókòó tì, ká máa dáfá, ká máa rúbọ, ká máa ṣètùtù, ká máa wúre fún ìdàgbàsókè ìlú, ká má jẹ́ kógun ó jàlú, ká má jẹ́ kógun ó jà wá, ká ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ti fi lélẹ̀ fún wa. Àwọn òye lẹ́ni tí ń gbowó oṣù a sì bínú, àwọn òye lẹ́ni tó fi ń yangàn a sì bínú. Èyí tó wá jẹ́ ẹ̀tọ́ wa ń bẹ̀, ọba tó bẹ̀ sí mi, àwọn ọba tó gbà lọ́wọ́ wa nínú ìlú kan náà ni o. Bọ́ba ó bá joyè nínú ìlú, àwa la ní oyè, àwa la ní ètùtù oyè. Àwọn oníṣẹ̀ṣe la lọ síbẹ̀, àwa la mórúkọ tí ẹ fún oyè ń jẹ́, àwa ló yẹ ká mẹ́fù lé oníṣẹ̀ṣe lólóyè lórí, àwa la mórúkọ tó sùn ń jẹ́, àwa ló yẹ ká mọ̀sùn lé olóyè lórí, àwa la mórúkọ tí ewé oyè ń jẹ́, àwa ló yẹ ká fi ewé oyè lé olóyè lórí, kọba ọdẹ blẹ̀sẹ̀, kọba wúre fún ọba ló yẹ kó dádé fún tàbí kó fún lọ́pàá àṣẹ tọba nìyẹn. Lẹ́ni kò tún kàn wá mọ́, àwọn olóyè ilé ọba lọ́tún mẹ́fun, àwọn olóyè ilé ọba lọ́tún mọ́sùn, àwọn olóyè ilé ọba lọ́tún méwé oyè lọ́ba lé olóyè lórí. Àwọn ló ń tọ́ yin lá, àwọn ló ń tádùn lá, àwọn ló ń ṣe gbogbo ẹ̀. Ohun tó jẹ́ ẹ̀tọ́ wa wọ́n tún gbà á. Àbínú, àbínú, àbínú. Àbí ọjọ́ òlẹ̀ gbọ́gbọ́n fẹ́ jọba láàfin sí, wọ́n fẹ́ joyè láàfin, ọba ránṣẹ́ sábà lù pé kó wá ṣòro oyè o. Ọjọ́ òlẹ̀ gbọ́gbọ́n fẹ́ joyè láàfin, ọba ránṣẹ́ sí olúwo òlù pé kó wá ṣòro oyè o. Ọjọ́ òlẹ̀ gbọ́gbọ́n fẹ́ joyè láàfin, ọba ránṣẹ́ sí ìyá àṣẹṣe kan pa ìyá òṣàwọ̀, ẹ wá ṣòro oyè o. Lórí envelope tó tún máa kàn ṣẹ̀ṣẹ̀ náà, lórí èlò náà máa fi ṣe envelope. Ìṣẹ̀ṣe ò bínú, àtúnyọ̀ǹda ààfin ọba pé ó dà, orí wa ló bá wa wá, ẹ máa ṣe lọ. Ṣùgbọ́n èèyàn ọba aládé, ẹran tí a kì í ṣe bẹ́ẹ̀, ẹran tí a ti bọ̀ tán, ẹran tí a ti bọ̀ tán. Gbogbo ẹni tó bá ti wá ajá ilé rẹ̀ lẹ́yìn, níjọ́ tí ìwúlò ajá ilé rẹ̀ bá dé, kò ní rí gbà, kò ní rí gbà. A tún wá mójú ń bẹ̀, agbójú ń bẹ̀, a sọ̀rọ̀, a tún wá ń wò, a tún wá rí bìrì ló tún yí o. Ní gbogbo ọba aládé bá tún bẹ̀ sí ní jáde nǹkankan lẹ̀ ló máa sọ pé kìrìsìtẹ́nì lòun, kìrìsìtẹ́nì lòun. Lọ́ba lọ dọ̀bálẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ọba lòun yíra fún Jésù tí ò ṣẹlẹ̀ rí. Ọba tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ kọ́ṣọ́ àṣà àti ìṣe wa. Ọba tá a jà fún pé kó lè jẹ́ èèyàn, káṣẹ rẹ̀ ó má kú, táwa torí ẹ̀ dégbò, ọba tó fẹ́ máa wá fojú ìṣẹ̀ṣe gbolẹ̀. Ọba lọ dọ̀bálẹ̀ ní ṣọ́ọ̀ṣì, a máa yíra lóun yíra fún Jésù. Ọmọ bo ni Jésù nígbà tó lórí ìlú wa tó wá yíra fálejò? Ọba tún gbé ọba gbọ́ mọ́ṣáláṣí lọ, ọba lóun yíra fánàbì. Ọmọ olúwo ni nígbà tó lórí ìlú wa bá wá yíra fálejò? Ó ti ń yíwọ́ bọ̀. A tún gbójú mẹ́ pé anyway, ìgbàlódé là ń lò jàre, jẹ́ máa ṣèjọba wọn lọ, káwọn náà mójútó lé wa. Àti ìkófà ńlẹ̀ ìfà ti bẹ̀ sí ní ṣe wàràwírí. Olúwo, Olúwo Modù, ọba òrìṣà, ẹni tá a fi sórí àpèrè Olúwo Modù, ó wá gbéra, ó gba Mẹ́ka lọ lọ rè sórí ilẹ̀ ńbẹ. Gbogbo ayé wa ń wà tàrí ọba. Kò ṣẹlẹ̀ nínú ìwé ìtàn. Níjọ́ tó bá ti wọ̀ pèbí, tó bá ti jáde, ìyàwó rẹ̀ nìkan lójúkù tó lè máa rí àtàrí ẹ̀. Àwọn ọmọ gan lè má rí. Ẹnìkan láǹfààní àti rí àtàrí ọba mọ́, torí kò ní jáde láì fi orí kò ṣòfò sórí tàbí kó dé fìlà. Kò gbọdọ̀ tún sórí ilẹ̀ mọ́ láyé. Ọba wa lọ́nà lọ sórí fọlọ́run ní Mẹ́kà. Ọba tó jẹ sí abẹ́ Ọlọ́run Olódùmarè wá lọ sórí fún Ọlọ́run àálà. Àálà tí ò gba Olódùmarè gbọ́, àálà tí ò gba Ọlọ́run Olódùmarè gbọ́, ọba wa wá lọ ṣírí sílẹ̀ lábẹ́ títí ẹ̀. Ha!
Kí leléyìí à ń wí eléyìí àti ìwé tí wọ́n bá bọ́ta bẹ̀ sí ní bóṣà ilẹ̀ wa. Olóhùn ti gbadé ilẹ̀, olóhùn ti wé láwà ní ọ̀rọ̀ wa tó sọ. A wá pé gbogbo ará òde Ìwó, apọmọ òde Ìwó, pé ètò àgbọ̀ yìí, kí lẹ ṣe sí? Àgbọ̀ nǹkan kan kẹ́kẹ́ paríire. Mo sì rán yín létí ìtàn. Mo ní bógun ó bá ja ọba ìlú lógún kọ́kọ́ ń jà, bí ìyàwó bá jẹ ọba ìlú nìyà kọ́kọ́ ń jẹ, bógun ó bá wọlé mú ọba láàfin, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú ni ó ti kọ́kọ́ ṣòfò dànù. Ṣùgbọ́n ẹni ẹnu mi ń rùn lónìí lèmi ń jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ o. Bí gbogbo orí adé ò bá tiẹ̀ wá nífẹ̀ẹ́ tọ́ wa fún wa, tẹ́ ẹ̀ ń fẹ̀tọ́ wa dùn wá, a ò bínú. Ẹ̀ tún gbọ́dọ̀ fojú ìṣẹ̀ṣe wa gbolẹ̀, torí ìṣẹ̀ṣe ilẹ̀ fi wà lórí àpèrè títí di wákàtí tẹ́ fi jẹ́ ní tẹ́ jẹ́. Ifá nígbẹ́gi ṣékété àwọ̀ àtàlẹ̀dẹ́ díwá fúrùkẹ̀rẹ̀ yẹ́rẹ́ ńjọ́ tó ṣe lọ sí ilé ọba. Ǹjẹ́ bébí ò bá ti parùkẹ̀rẹ̀ yẹ́rẹ́, ebi ò ní pọba. Bébí ò bá sì pọba, ebi ò ní lè pa babaláwo. Ṣó jẹ bẹ́ẹ̀ mọ́? Ṣé bẹ́ẹ̀ ló rí? Ṣé bébí ò bá pọba, ṣé bí ò pa babaláwo nulẹ̀? Ṣọba jẹun kù fún babaláwo mọ́? Ṣọba mọ̀ pé babaláwo ní ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ òun? Ṣọba mọ̀ pé babaláwo lẹ́tọ̀ọ́ kan lọ́wọ́ òun? Ṣọba gangan mọ̀ pé babaláwo pẹ̀lú òun làwọn jọ gbé ìlú dúró? Babaláwo ò dẹ̀ béèrè, á béèrè àti ẹ̀fẹ́. Ebi ò pa àwa náà, àwa náà ti yó ń lé wa. Bí onírèsé bá kọ̀ tó bá lóun ò fi gbámọ́ tó ti fínlẹ̀ ò lè parun. Ifá ti lajú, Ifá ti kò lólóṣì, Ifá kò lélẹ́bi. Kò sí èèyàn tó máa gbápò Ifá léni tí ó máa rùn ládùúgbò. Tí bá ti rí èèyàn tó bá gbápò Ifá tó bá rùn, ẹ lé kúrò ládùúgbò. Babaláwo kọ́, ilé ìwà wo ni, ilé ìwọ̀ ni. Ó forúkọ babaláwo ń purọ́ ló jẹ́ kó máa pọ́n láṣọ, ló jẹ́ kó máa rùn. Onífá kọjá olóòórùn lóde òní. Ifá ti dì mọ́lẹ̀, gbangba ti dẹkùn, kedere sì ti bẹ̀ wò. Àwọn náà ò tọrọ ọ̀ṣàkọ́lẹ̀ lọ́wọ́ yín o. Àní kẹ́ ẹ jẹun kù nílé Ifá mọ́. Àmọ́ ṣá, ẹ má fojú ìṣẹ̀ṣe wa ríra dẹ̀rẹ̀dẹ̀, torí ọlá ìgbín nìkarahun fi ń yan. Bí ò bá sí gbín, tí ò bá ti sí karahun, kò sí àrà tí gbìn máa dá. Ẹnì kóhun tiẹ̀ ní pàgbé jẹ, ẹnì kóhun tiẹ̀ ní fẹ́ gbìn mú. Ọlá ìkarahun nìgbín jẹ, ọlá ìgbín náà ní karahun máa máa jẹ. Ṣùgbọ́n gbà tí ìgbín ti ń tẹ pé òun ò fún karahun lọ́lá jẹ, ẹ ṣáà má gbàgbé pé ọlá ìkarahun lẹ́yìn fi ń yan. Ọlá ìgbín ní karahun máa jẹ, ọlá ìkarahun náà nìgbín máa jẹ. Tí ò bá sí karahun, kò sí gbín o. Àpọ́nlé ni mọ́là, àwòsàn làwòsàn ń jẹ. Mo fi ń mọlẹ̀, mo fi bẹ ọgbọ́n orí adé. Ẹ má dán fèlèfèlè wò láàfin, ẹ má dán fèlèfèlè wò láàfin, ẹ má fojú ṣẹ̀ṣẹ̀ ráre. Orí àpèrè tẹ ẹ wà, orí àpèrè ṣẹ̀ṣẹ̀ ni. Adé tí ń bẹ lórí yín ti ṣẹ̀ṣẹ̀ ni. Ó lẹ́ni tó ládé lẹ́ni àá lọ rèé sọ ohun tó ń ṣẹlẹ̀ sórí adé Ìwó fún ohun tó ládé. Á pàjàgùnmọ̀lẹ̀ olúwo tí ń bẹ lóde ọ̀run, a ó bá wọn sọ̀rọ̀, a ó fẹjọ́ sùn, a ó rò bí ìròyìn wọn. Ṣùgbọ́n á rìpọ́tù ká má bàa jẹnu ẹ̀bí yẹn, ká má bàa jẹ̀bi. Afẹ́fẹ́ yín ti fẹ́ délé Àjàgùnmọ̀lẹ̀ àti rí ní ti ṣẹlẹ̀ lóde Ìwó o. Ilé Àjàgùnmọ̀lẹ̀ ti rí ní ti ṣẹlẹ̀ lóde Ìwó. Tí a bá sì ti rí ní ti ṣẹlẹ̀ nílùú kan, dandan ká fẹjọ́ sùn àwọn tó nílùú yẹn, àwọn onílẹ̀, àwọn tí wọ́n pè kílò tó máa jẹ́lùú, àwọn tí wọ́n parapọ̀ tí wọ́n gbé ìlú dúró. A ó pè wọ́n sákèsí tí ń ṣẹlẹ̀ nínú ìlú. A ó rán wọn pé kán lọ rèé rìn ìlú ọ̀hún wò. Lénìí, a ó lọ rèé rán àwọn tó ní ìlú Ìwó pé kán lọ rìn ìlú Ìwó wò. A ní kán lọ rèé mójútó òde Ìwó, a ní kán lọ rèé ṣiṣẹ́ tó ní ṣe lóde Ìwó. Òde Ìwó wọn níṣẹ́ ṣe ń bẹ̀ o. Ṣùgbọ́n gbogbo orí adé tí ń bẹ lóde Àjàláyé, gbogbo yín ni mo bẹ̀, ẹ má fìbí ṣolóore. Adé orí yín ó ní ogun táwọn àgbààgbà jà kó tó jáde o. Àṣẹ tẹ́ ẹ ń rí palẹ́ ní tí ò kú, ó ní ogun táwọn bàbá ńlá wa jà káṣẹ yẹn tó má kú lẹ́nu yín. Tẹ́ bá wá wà nípò lẹ́nu tó bá ń yẹ yín, ẹ máa rántí ẹni tó gbé yín dépò o. Àti ẹ bá wà nípò tó bá ń yẹ yín, ẹ máa rántí àwọn tó jà fún orí fún àpèrè náà kẹ́ ẹ tó dé. Ẹ máa rántí àwọn tó ṣe lédè yín. Ẹ má jẹ́ ó tọwọ́ yín bàjẹ́, ẹ má jẹ́ ó tọwọ́ yín bàjẹ́. Ẹ wá Olúwo wàá rí nǹkan kan fi ta yín mọ́, wá jẹ́ àwọn irúnmọlẹ̀ tó tọ́jú àpèrè dé, irúnmọlẹ̀ tá a fi tẹ̀lú dó, irúnmọlẹ̀ tó ní adé, irúnmọlẹ̀ tó sọ́ dé èèyàn ló wá fi ń yangàn torí kíni náà, ló wá fi ń pa tó fi ń dọ̀ tó ń dọ̀tí irúnmọlẹ̀ torí kíni náà. Ọ̀pọ̀lọpọ̀ ọba míì ó wà kú, ẹ wàá fẹsẹ̀ míì gbé bọ́ wàjà, ẹ wàá fẹsẹ̀ míì gbé, ẹ wàá sìnkú ọba bẹ́ẹ̀ ní sìnkú. Ha, ẹ bá máṣà àti ìṣe ilẹ̀ wa ẹ̀dẹ̀ sórí ẹ̀ kodò torí kíni? Ẹ torí pé àgbọ́ ni àti wàá gbọ́ báyìí, àti gbọ́ o, àti gbélé gbọ́ o. Gbogbo àrà tẹ́ ń dá káàkiri nílẹ̀ Yorùbá, àti gbélé gbọ́ o. Lẹ́nìí à ń lọ rèé rojọ́ fún òun mọ̀lẹ̀ tó ládé. Ẹ la pè ọ́ o, orí àpèrè tẹ́ ẹ fi dólẹ̀, tẹ́ ẹ pè ní àpèrè àṣẹ, Ilẹ̀ tó ẹni kí gbogbo ọba aládé kó máa jẹ́ aláṣẹ ìlú. Ń tá a wá ń rí ẹni tá a bá ti ń rí ohun tí ò sunwọ̀n, ká máa bù yín gbọ́ o. Ẹni ká tètè máa pè yín, ká máa bù yín gbọ́, kó má bàa bàjẹ́ jù ká tó máa ké sí yín. Ẹ má bínú pé apẹ́ ká tó dé o. Ẹ má bínú pé apẹ́ ká tó dé. Ádáadáa là ń bá ká ádáadáa. Wọ́n ó yí padà, wọ́n rẹni bá wọn wí, wọ́n rẹni pè wọ́n, wọ́n rẹni bá wọn sọ̀rọ̀. Ńgbà tá a rí kó da náà máa ra padà wá pè yín o. Ọ̀rọ̀ orí àpèrè orí adé ó dọwọ́ yín, ẹ wá bá wa dá sí, kò yé wa mọ́. Báwọn tí wọ́n fi sórí àpèrè bó ṣe ń ṣe ipò náà kò yé wa. Ẹ wá bá wa dá sípò orí adé, ẹ wá bá wa dá báwa ṣe fẹ́ làwa bá yín sọ yẹn o. Tí wọ́n ti ń bá ti rújú ká pè yín, pàápàá jùlọ orí àpèrè olú Ìwó, àpèrè ọba lóde Ìwó, Olúwo Modù, ọba òrìṣà ni Rashidi. Ẹni tẹ́ ẹ fi rólé lóde Ìwó, ó lọ ṣe orí ilẹ̀ nílẹ̀ Lárúbáwá. Àwọn ò sì mọ ìdájọ́ tó tọ́ sí. Gbogbo ìjìyà tó bá wá tọ́ sí pé ó ṣorílẹ̀ nílẹ̀ Lárúbáwá, ẹ lọ́ọ́ fi jẹ́ o.
Àṣẹ.
Ẹ gbéra, ẹ pé ẹyẹ ayé, ẹ pé ẹyẹ ọ̀run, ẹ pé ògògò bàbá ẹyẹ, ẹ pé gbogbo àwọn ẹyẹ tí ń jẹ fún jẹjọ, ẹyẹ tó táyé dá, tó tẹ́jọ́ dá, gbogbo àwọn àgbààgbà adájọ́ ẹyẹ ìgbàanì, ẹ pè wọ́n lọ sóde Ìwó, ẹ lọ rèé dájọ́ ńbẹ̀ o.
Àṣẹ.
Ẹ lọ rèé dájọ́ fólúwo o. Rashidi ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ẹ jẹ́ kójú rẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí o. Ó tún wá ti ibẹ̀ dé, eré la pè é. Rashidi tá a pè lọ́ba tó ń ró lédè yín, ó ti bẹ̀ sí ní bú yín o. Ó ní kò ní da fún yín, ó ní kò ní da fún ìyá yín, ó ní kò ní sọ fún yín. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ta ló ń jẹ́ Jàgùnmọ̀lẹ̀? Rashidi ní ta ló ń jẹ́ Jàgùnmọ̀lẹ̀? Ó ní mọ́tò ni ó pa. Rashidi wí o, ó wí bẹ́ẹ̀ fún yín o. Rashidi bú yín o, ó bú Ọ̀rúnmìlà o tẹ́ ẹ bá múlẹ̀ o, ó bú òrìṣà o tẹ́ ẹ fi ṣe irúnmọlẹ̀ rán o. Gbogbo irúnmọlẹ̀ ní Rashidi ti bú. Oníṣèbí bọ̀dá òun nìyín, ó ní bọ̀dá òun nìyín o. Rashidi fi ara ẹ̀ wé yín, ó ní bọ̀dá òun nìyín. Rashidi ó kúrò lábẹ́ àṣẹ Ọlọ́run Olódùmarè, ó lọ tò sábẹ́ àálà kan o láti Lárúbáwá wà o. Ó ní àálà ní aṣáájú òun, ó kọ àṣẹ adé sílẹ̀. Rashidi wá tún gbéra, ó ló ti gbá délẹ̀ o. Ó ní láwà nílò òun dẹ̀fẹ̀ wé nílẹ̀ Yorùbá, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Bí èèyàn bá wá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó yẹ kójú rẹ̀ lè rí ohun tẹ́nìkan ò rí rí o. Àwọn afẹjọ́sùn yìí ni o. Níta rí lóde Ìwó la mú wá yẹn o. Níta rí ń bẹ̀ la mú wá yìí. Nígbà tó de Ìwó fẹ́ bàjẹ́, àwọn ò sí ń bẹ̀ àdá sí o. Àfẹ́ kó bàjẹ́ la ṣe wá fẹjọ́ sùn yín o. Rashidi fẹ́ ba òde Ìwó jẹ́ la wá rojọ́ fún yín o. Bí ìjìyà kan bá tọ́ sóde Ìwó, ẹ má jẹ́ kí oníṣẹ̀ṣe ó jẹnu ẹ̀ o.
Àṣẹ.
Gbogbo oníṣẹ̀ṣe má jà jẹnu ẹ̀, torí apariwo Rashidi ò gbọ́ ni o, apariwo Rashidi ò gbà o. Láṣẹ má kọ́ adìyẹ wá pàwọ́ àmọ̀ yìí ní bíbá mọ̀ yìí ní sísìn o. Gbogbo ìjìyà tó bá tọ́ sí ìwà tí Rashidi wù lórí àpèrè ìwé lọ rèé fi jẹ́.
Àṣẹ.
Àwọn ò mọ irú ìjìyà tó tọ́ sí, bóyá ìwà tó wù yìí, bóyá ọlà ló tọ́ sí o, bóyá oríire ló tọ́ sí o, bóyá orí ibú ló tọ́ sí o, bóyá ìparun ló tọ́ sí o. Ẹ̀yin lẹ́yìn mọ irú ìjìyà tẹ́ fi máa ń jẹ ẹni tó bá ti ṣerú ẹ̀. Lẹ́wọ̀n wá fẹjọ́ sùn yìí o. Àwa ò retí nǹkan kan ju pé a ti fẹjọ́ sùn yín, kẹ́ ẹ lọ dájọ́ yín, kẹ́ ẹ fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run Olódùmarè, kẹ́ ẹ lè ṣe ìdájọ́ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ní ọjọ́ tí wọ́n bá ti fẹjọ́ ará ayé sun ará ọ̀run, wọ́n máa ránṣẹ́ pé ará ayé pé kó wá jẹ́jọ́ ni o. Wọ́n máa ránṣẹ́ pé ará ayé pé kó wá jẹ́jọ́ ni. Ẹ ránṣẹ́ sí Rashidi kó wá jẹ́jọ́ lọ́dọ̀ yín o. Ẹ ránṣẹ́ sí Rashidi kó wá jẹ́jọ́ lọ́dọ̀ yín. Ó dọwọ́ yín o. Tó gbé Rashidi forí adé ráre, ó forí adé ṣẹ̀sín, ó fi àjẹ orí adé, ó dọ̀tí orí adé, ó gbadélé owó láwà ní kárí. Tá a bá ti dádé fún yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ju gbogbo ayé lọ. Rashidi gbadélẹ̀ nílẹ̀ Yorùbá, owó láwà ní kárí. Rashidi gbé adé, ó fi wọn ìyàwó lórí ẹnìkan òwìjọ́, ó jáde bóbìnrin. Ó gbé adé lé obìnrin lórí ẹnìkan ò sọ̀rọ̀. Ó níyàwó òun ni. Ṣé olórí máa ń dádé ńlẹ̀ Yorùbá ni? Olórí mélòó ní ń gba dédé? Rashidi ṣe díẹ̀ o, ó dádé fóbìnrin sí fúnyàwó láàfin, a ò wíjọ́. Gbogbo ẹjọ́ ìlàkó papọ̀ làwa sọ fún ẹ̀yin irúnmọlẹ̀ o. Ó dọwọ́ yín o. Òòṣà tí ń déríwo lọ́tún, ọ̀rọ̀ rẹ o. Ọ̀rẹ́ rẹ̀ lọ́sì, ọ̀rọ̀ rẹ o. Oṣù gàgàgà aláwọ̀ àárín, ọ̀rọ̀ rẹ o. Ó dọwọ́ yín o, ó dọwọ́ yín, ó dọwọ́ yín o. Amóbìwá o, amadi àwa rojọ́ ìfún yín o. Rashidi ọba olú Ìwó, Rashidi ọba olú Ìwó, Ó ti ba àpèrè ọba jẹ́ o. Ó ní kí ní jẹ́ òòṣà láàfin? Ó ní kí ní jẹ́ òòṣà? Ó lóun ò lè bọ òòṣà, ẹnìkan gbọ́dọ̀ bọ orò. Nítorí òun ò fẹ́ gbọ́ ni pé ẹnìkan fẹ́ bọ òòṣà. Tẹ́ ẹ bá ti bọ òòṣà, ó ní kò sí wàhálà. Ó ní kó má bọ ogbó òòṣà tẹ́ fi sílẹ̀ láyé mọ́ o. Ó ní eégún ilé ò gbọ́dọ̀ jẹun mọ́, olóòṣà ò gbọ́dọ̀ jẹun mọ́, lóun ò fẹ́ gbọ́. Ó ní wọn gbọ́dọ̀ gbé bọ́ sóta mẹ́ta. Rasidi tẹ́ bá gbé bọ́ sóta mẹ́ta, ó ní kó ná olúwa ẹ̀. Rasidi olú Ìwó, ó ní kó má fẹ́ lẹ́yẹ ló ń jẹ mọ́ o. Ó ní kó má gbé bọ́ fẹ́ yẹn lẹ́yẹ o. Ó ní ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ jẹun mọ́. Ó ní kó fẹ́ fi payín. Ó lébi ní ó payín kú. Rasidi ló sọ bẹ́ẹ̀ o. Rasidi olúwo lébi ní pàkájá kó lébi ní ó payín kú. Ó lé gbogbo gbọ́dọ̀ gbẹ́bọ fún yín lóde Ìwó. Ó ní tó bá gbẹ́bọ sóta mẹ́ta, ó ní kó yẹ gba kó nà wọ́n. Rasidi ló sọ bẹ́ẹ̀. Kọ́nikẹ́ni ẹ máa kó ẹbọ jẹ. Rasidi ti dágun lẹ̀ lóde Ìwó o. Ìbẹ̀rù bójú lẹ́lẹ́bọ fi rúbọ lóde Ìwó báyìí o. Bẹ́ẹ̀ bá rẹ́bọ lóde Ìwó, akíkanjú lóru o. Ọmọjú ò tó bẹ́ẹ̀, orúbọ sóta mẹ́ta lóde Ìwó o. Tẹ́ bá rẹ́bọ lóde Ìwó, jagunjagun lóru o. Akíkanjú ńlá lẹni tó ru o. Ìbẹ̀rù bójú náà fi ṣàwọn lóde Ìwó o. Ọ̀rọ̀ Ìwó dọwọ́ yín o. Ọ̀rọ̀ Ìwó dọwọ́ yín o. Ọ̀rọ̀ Ìwó dọwọ́ yín o. Lábí ìjáwó ìṣẹ̀lẹ̀ jẹgúrì àwọn ọ̀túnmọ̀bà èṣùgbà ìgì ń jáwé di etí Ọ̀ṣun. Wọ́n sọ lẹ́dùjí ọdùgbẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ìwó dọwọ́ yín o. Lóòní tó rúgbẹ́ yẹ wá sílé ayé. Ọ̀rọ̀ Ìwó dọwọ́ yín o. Ọ̀rọ̀ Ìwó dọwọ́ yín. Ajagunmọ̀lẹ̀ olúwo lóde ọ̀run, ọ̀rọ̀ Ìwó dọwọ́ yín o. Àwa ti mẹ́jọ Ìwó wá, àti pè wọ́n, àti pè wọ́n lẹ́jọ́ síwájú yín o. Ẹ lọ́ọ́ ṣèdájọ́ tó tọ́ tó yẹ lóde Ìwó o. Ìlú Ìwó dọwọ́ yín o. Ibẹ̀ ìbojú náà fi ń rúbọ fóṣó lé o. Ibẹ̀ ìbojú náà fi ń rúbọ bàjẹ́ òde o. Àti rúbọ lóde Ìwó ti dogun, àti ṣètùtù bẹ̀ ti dọ̀ràn. Ó dọwọ́ yín, ẹ dìde. Ẹ jẹ́ ká yóò mọ̀ pé ẹ wà bí ti gbà nù. Àwọn afẹjọ́sùn yín ni èmi ò mọ ẹjọ́ tẹ fẹ́ dá o. Èmi ò rókú ẹnikẹ́ni, mo ò pé kẹ́nikẹ́ni ó kú, ṣùgbọ́n ẹni tí ìjìyà rẹ̀ bá jọmọ́ ikú, ẹ jẹ́ kíkú máa mú lọ. Ẹ tó bá dáná ikú, kíkú ó pa. Ẹ tó bá dáná àrùn, kárùn ó gbèdè. Ẹ tó bá dáná òkú, kó bò ó ṣe é. Ẹ tó bá dáná ìdààmú, kí ìdààmú ó wọlé tán. Ẹ lọ dájọ́ rẹ̀ bó ti tó àti bó ti yẹ o. Ẹ gbà kẹ́ bá mi fún sùn o. Àjàgùnmọ̀ ló dọwọ́ yín o. Torí ewúrẹ́ mi ò tó lúrí o, eré mi ò sùnà rí. Èégún kan ṣoṣo níjà lókè lókè, ọmọ aráyé ṣe bí oró ni. Bí bàbá náà ayé mi kù bẹ́ni tí ń lọta, bí bàbá ìrọ̀rùn kà bẹ́ni tí ń lọta, bí bàbá aláwọ̀ bá dẹ́ra máa ṣe dẹ́rẹ́.
Àṣẹ lẹ́nu ọ̀pọ̀lọ̀. Báwo bá yẹ máa ṣe, àṣẹ lẹ́nu ọ̀pọ̀lọ̀.
Ó dọwọ́ yín o. Tí mo wílè nìkẹ́ ẹ̀ dé ládé káṣẹ́ gun o. Ire o. Kó máa pọ̀ orin yẹn.
Ará ìlú o.
Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá
Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá kan rere. Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá kan Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá kan Ará ìlú o.
Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá Ará ìlú o. Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá
Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá kan rere. Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá kan rere.
Ẹ sábà kọ́tọ̀.
Ará ìlú o. Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé bá kan rere. Èrè ẹ̀ṣẹ̀ yóò máa dé
Name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.